Wàhálà ń bọ̀ o. Àwọn ọmọ Yorùbá kan máa ránṣẹ́ sí Buhari. Wọ́n ní Sunday Igbòho àtọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè fẹ́ẹ́ da ilẹ̀ Yorùbá rú. Kàyééfì ńlá ló jẹ́ fún ọ̀pọ̀ ọmọ Yorùbá lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún 2022 tá a wà yìí, ìyún ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, nígbà tí àwọn ẹgbẹ́ Yorùbá kan tí wọ́n pera wọn ní Yorùbá Appraiser Forum, tí ọ̀gbẹ́ni Adésínà Animashaun jẹ́ olórí wọn, tí wọ́n pe ìpàdé àwọn oníròyìn sílùú Èkó, tí wọ́n sì ní àwọn ń bẹ ààrẹ Muhammadu Buhari àti gbogbo àwọn agbófinró láti tètè gbé àwọn aṣíwájú ìjàǹgbara fómìnira Yorùbá, ìyún ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Ẹgbẹ́ Yorùbá Appraiser Forum ní àwọn ti rí àṣírí àti ẹ̀rí pé ọ̀jọ̀gbọ́n Akíntóyè àti Sunday Ìgbòho ti parí ètò láti da ilẹ̀ Yorùbá rú àti láti dá wàhálà sílẹ̀. Àwọn ẹgbẹ́ yìí sọ fáwọn oníròyìn pé ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n Akíntóyè àtàwọn ẹmẹ̀wá ẹ̀ máa ń sọ wípé kí ètò ìdìbò 2023 oṣù kejì ọdún tó ń bọ̀ tó dé ní Yorùbá yóò ti gba òmìnira kúrò lára Nàìjíríà. Ó ní kí Buhari àtàwọn agbófinró má mú ọ̀rọ̀ náà ní kékeré o. Ó ní àwọn Akíntóyè mọ nǹkan tó ń sọ, wàhálà tí wọ́n fẹ́ dá sílẹ̀. Ó lé ọ̀nà tí wọ́n á fi dá wàhálà sílẹ̀ ni pé bí ètò ìpolongo ìdìbò àwọn olóṣèlú bá ṣe bẹ̀rẹ̀, àwọn ajìjàǹgbara fómìnira Yorùbá náà, àwọn náà yóò bẹ̀rẹ̀ ìwọ́de wọn, tó sì ní tán bá ti ń pàdé ni wọn yóò máa dá wàhálà sílẹ̀. Ọ̀gbẹ́ni Adésínà Animashaun tó jẹ́ olórí ẹgbẹ́ Yorùbá Appraiser Forum wá jẹ́ kó di mímọ̀ pé àwọn rí ẹ̀rí àrídájú tó wà lọ́wọ́ àwọn bí ọ̀jọ̀gbọ́n Akíntóyè àti olóyè Sunday Adéyẹmọ bọ́n ṣe ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú àti àwọn kan lókè òkun, tó sì ní gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ àwọn. Wọ́n ní àwọn méjèèjì kàn ń ta àwọn ọmọ Yorùbá ní ipò olóṣèlú kan ló ń lò wọ́n, àti pé ńgbà tó bá yá gbogbo àṣírí yóò tú nítorí wọ́n fẹ́ da ilẹ̀ Yorùbá rú ni. Àwọn ẹgbẹ́ ìwá ní kí Buhari àtàwọn agbófinró kí wọ́n tètè gbé Sunday Ìgbòho àti ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè nítorí táwọn ò fẹ́ ìtàjẹ̀sílẹ̀ nílẹ̀ Yorùbá. Bí ẹ kò bá gbàgbé, gbogbo ìgbà ní ẹgbẹ́ Yorùbá Appraiser Forum lábẹ́ ọ̀gbẹ́ni Adésínà Animashaun yìí máa ń tako òmìnira Yorùbá, tí wọ́n á sọ pé kí Yorùbá wà lára Nàìjíríà ni ló tẹ́ àwọn lọ́rùn. Kódà bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́sí ìní wọ́n tún ṣe ìwọ́de ní ìlú Adó Èkìtì nípínlẹ̀ Èkìtì, níbi tí wọ́n ti sọ pé àwọn ò fẹ́ òmìnira fún Yorùbá tàbí ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà. Ọ̀pọ̀ ọmọ Yorùbá tó gbọ́ ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ yìí sọ ẹni wọ́n máa ń sọ̀rọ̀ sí wọn. Kódà àwọn kan fèpè ránṣẹ́ sí wọn tí wọ́n ń sọ pé ta ló rán wọn níṣẹ́. Ìpè ṣé àwọn Sunday Ìgbòho àti Bánjí Akíntóyè tó ń jà fómìnira Yorùbá àti ààbò ilẹ̀ Yorùbá ni yóò tún wá dalẹ̀ Yorùbá rú. Ṣùgbọ́n o, àti Buhari àtàwọn agbófinró kò sẹ́ni tó tíì fèsì sí ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ yìí sọ.